Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí tìgbọ̀yìn. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀yìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ láti tako ìròyìn ẹlẹ́jẹ̀ kan wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ti igbákejì rẹ̀ sí apá kan. Iléeṣẹ́ Dangote ni wọ́n ti ṣe ìlérí wípé àwọn ti bẹ̀rẹ̀ ìpèsè epo petrol láti mú nǹkan dẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ọ̀wọ́n gógó epo yìí. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti sọ ìdí pàtàkì tí ẹgbẹ́ òṣèlú PDP ṣe yẹ kí wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá. Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ni ó ti bímọ tuntun gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn náà léde lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano ni wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ ti tẹ ògbóǹtarìgì alọ́nilọ́wọ́gbà tí ń domi àlàáfíà ìlú rú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè China ni wọ́n ti ṣe ìlérí láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan tó ní ìtumọ̀ lórílẹ̀-èdè méjèèjì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí Victor Osimhen lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nínú oṣù kínní ọdún tó ń bọ̀ pẹ̀lú àdéhùn tó wà nínú àdéhùn tuntun rẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọwọ́ ẹ̀gbẹ́ kan rọ́ ẹni tí ń ṣe igbákejì rẹ̀ Kashim Shettima sí ẹ̀yìn nínú ìṣèjọba rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde lónìí láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ti ìpínlẹ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ìròyìn eléyìí kò jẹ́ òtítọ́, sì jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́, ìpè ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò fi ojú ọ̀nà hàn igbákejì rẹ̀ Shettima mọ́ nínú ìṣèjọba rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aṣọ di mímọ̀ sí ìwájú wípé látìgbà ìwáṣẹ̀ nírúfẹ́ ọ̀rọ̀ eléyìí ti máa ń jẹyọ káàkiri wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kan kì í fi ọ̀nà gbogbo hàn ẹni tí bá ṣe igbákejì rẹ̀. Àwọn aṣọ di mímọ̀ sí ìwájú láti ọwọ́ ẹni tí ń ṣe Stanley Okocha wípé irọ́ ní gbogbo eléyìí. Bákan náà ló kí ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Kashim Shettima kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Iléeṣẹ́ epo Dangote ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ àkànṣe iṣẹ́ ìpèsè epo, nígbà tí wọ́n sọ di mímọ̀ sí iwájú pé ìpèsè epo petrol yìí ni ó jẹ́ nǹkan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí lẹ́ka ètò agbára. Wọ́n ní ìdàgbàsókè yìí ní ìgbàgbọ́ wà lé lórí wípé yóò mú àdínkù bá ọ̀wọ́n gógó epo káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni yóò mú ìdẹ̀rùn bá gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Wọ́n sọ di mímọ̀ pé àkànṣe iṣẹ́ ìpèsè epo yìí láti ibùdó ìfọpo iléeṣẹ́ Dangote ni yóò mú ìdàgbàsókè bá àwọn nǹkan bíi ìpèsè agbára fún àwọn ará ìlú. Ẹni tó sọ eléyìí di mímọ̀ náà ni ẹni tí ń ṣe Aliko Dangote, ẹni tí ó jẹ́ ààrẹ fún iléeṣẹ́ Dangote náà. Bákan náà ló fi èròǹgbà ìdùnnú àti ìdúpẹ́ hàn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún wípé wọ́n pèsè àyíká tó dára fún òun láti ṣe àṣeyọrí nípa ti ohun tí òun fẹ́ gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló gbóríyìn fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe fi ọwọ́ gbà òun láti rí pé òun ṣe àṣeyọrí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ kan tí orúkọ wọn ń jẹ́ North East Unity Forum ni wọ́n ti rọ àwọn aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú PDP láti fi ìyà ẹ̀ṣẹ̀ jẹ ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, láti dá ìwà ìbáwí padà sínú ẹgbẹ́ òṣèlú náà. Ọ̀rọ̀ eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ náà Abubakar Kabir bu ọwọ́ lọ́jọ́ Ìṣẹ́gun òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àlàáfíà lè padà sí Ìpínlẹ̀ Rivers tí wọ́n bá lè gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé gómìnà àná Nyesom Wike ló jẹ́ olóṣèlú tí ń mọ̀ nípa tara rẹ̀ nìkan. Ẹgbẹ́ náà wá rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wípé pẹ̀lú ìwà ìdúkokò tí Nyesom Wike ń wù sí gómìnà tó wà lórí ipò báyìí, ìyẹn Fubara, ló jẹ́ èyí tó léwu fún ẹgbẹ́ náà. Àwa sọ di mímọ̀ pé ní àkótán wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Nyesom Wike kó tó pẹ́ jù, bí bẹ́ẹ̀ kọ́ àwọn nǹkan tí yóò máa dabarú ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà yóò máa ti ipasẹ̀ rẹ̀ wá. Bákan náà ni wọ́n rọ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ọ̀rọ̀ yìí láti má ta epo sí aṣọ ààlà ìṣèjọba rẹ̀. Ọọ̀ni ti Ilé Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ni wọ́n ti kí kú ewu ọmọ lónìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé ìyàwó ọba arábìnrin Ashley Fọláṣadé ni ó ti bímọ ọkùnrin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X láti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Ìṣẹ́gun òní. Ìròyìn ayọ̀ yìí ni ọba Ògúnwùsì fi léde nígbà tó sọ di mímọ̀ pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run fún ohun tuntun tó tún ṣe nínú mọ̀lẹ́bí òun. Bákan náà ló fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn mọ̀lẹ́bí Oòduà tó fi mọ́ mọ̀lẹ́bí ìyàwó rẹ̀ Olórí Fọláṣadé. Ó sọ di mímọ̀ pé lónìí ni àwọn ti bímọ ọkùnrin, ẹni tí wọn kò tíì sọ orúkọ rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ìgbà ni òun yóò máa dúpẹ́ wípé ìyá àti ọmọ ni wọ́n wà láàyè àti láàyè ara wọn. Ó sì wá sọ di mímọ̀ pé ní ìlànà ti ìṣẹ̀ṣe àti àwọn nǹkan tó bá ti ilẹ̀ Yorùbá mu ló fi fà á kí àwọn ṣe àwọn nǹkan tó yẹ kí àwọn ṣe nípa ti ọmọ àti olórí tuntun náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ìṣáájú wípé bí ẹ kò bá gbàgbé ní pé olórí Naomi ló ti kọ́kọ́ bí ọmọ ọkùnrin fún ọba Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, ẹni tí wọ́n sọ lórúkọ ọmọọba Tádéníkàwọ́, kí wọ́n tó pínyà pẹ̀lú olórí Naomi. Bákan náà, bí ẹ kò bá gbàgbé pé olórí Tóbi Phillips ló ti bí ìbejì fún ọba Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ ní ọjọ́ 16 oṣù kẹta ọdún 2024. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ṣe ikú pa ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì anínilọ́wọ́gbà ní agbègbè tí ọ̀rọ̀ náà kàn ní ìpínlẹ̀ náà, ẹni tó tún lọ́wọ́ sí ìwà ìdigunjalè ní agbègbè kan tí wọ́n pè ní Bala. Wọ́n sọ di mímọ̀ pé ògbóǹtarìgì ajínigbé yìí àti ẹni tí ń lọ́wọ́ sí ìwà ìdigunjalè ní orúkọ rẹ̀ ń jẹ́ Àbá tí gbogbo èèyàn mọ̀ sí Burakita, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọwọ́ òfin gbé pé ó ń dúnkòkò mọ́ àwọn ará ìlú ṣùgbọ́n tó ń bọ́ mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá CSP Haruna Abdullahi Kiyawa ṣe sọ di mímọ̀ pé arákùnrin àti àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n máa ń da omi àlàáfíà ìlú rú kí ọwọ́ pálábá wọn tó ṣẹ́gi kí ikú tó pa ẹni tí ń ṣe olórí wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé àwọn afurasí méjì tí ọwọ́ bà ni wọ́n ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá báyìí, tí wọ́n sì ń sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n ti fi ẹsẹ̀ fẹ́ ní iṣẹ́ ìwádìí ṣì ń lọ lórí wọn láti rí i pé àwọn rí ọwọ́ tó wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè China Xi Jinping òun ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti fi ipa rere lélẹ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì náà nípa ti ìbáṣepọ̀ ọ̀rẹ́ láàrin orílẹ̀-èdè China àti ilẹ̀ adúláwọ̀. Eléyìí ni wọ́n fi lélẹ̀ ni wọ́n sọ di mímọ̀ níbi ìpàdé kan tó wáyé ní gbọ̀ngàn kan ní ìlú Beijing, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àbẹ̀wò sí ààrẹ orílẹ̀-èdè China. Níbi ìpàdé náà ni ààrẹ náà ti sọ di mímọ̀ wípé àwọn yóò ṣe ohun tí ó dàbí ìbáṣepọ̀ tó lọ́rìn láàrin orílẹ̀-èdè China àti orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé ìgbọ́ra-ẹni-yé àti ìbáṣepọ̀ tó ń dánmọ́rán ó jẹyọ láàrin orílẹ̀-èdè méjèèjì náà, èyí tí yóò máa bu omi rin ìrónilágbára ìwà ìṣọ̀kan àti èyí tí yóò ṣe àǹfààní fún orílẹ̀-èdè méjèèjì náà. Ààrẹ Xi Jinping wá sọ di mímọ̀ lákòótán ní pé òun ti fi èròǹgbà òun hàn ṣáájú kó tó di ọjọ́ yìí, ní pé òun ti ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen, agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó tún máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nínú oṣù kínní ọdún tó ń bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àdéhùn náà sínú àdéhùn tuntun èyí tó fi tọwọ́ bọ ìwé àdéhùn àyálò ọlọ́dún kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen, òun ni wọ́n ti mú owó orí rẹ̀ tí wọ́n lè fi rà á kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà yìí ni wọ́n ti mú àdínkù bá. Báyìí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n láǹfààní láti ra Victor Osimhen nínú oṣù kínní ọdún tó bọ̀ náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Chelsea, Liverpool àti Bayern Munich. Victor Osimhen ní ìgbàgbọ́ wà wípé wọn yóò máa ṣe àfihàn rẹ̀ láìpẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé ikọ̀ agbábọ́ọ̀lù yìí ló ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ ààrẹ wọn ti tako ìròyìn wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti rọ́ igbákejì rẹ̀ Kashim Shettima sẹ́yìn nínú ìṣèjọba rẹ̀. Iléeṣẹ́ epo Dangote ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìpèsè epo láti mú dẹrùn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ kan ni wọ́n ti sọ ìdí pàtàkì tó yẹ kí ẹgbẹ́ òṣèlú PDP fi ọwọ́ òsì júwe lé fún ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà Àbújá. Àwọn ará ìlú ni wọ́n ti kí Ọba Ògúnwùsì Ẹnìtàn Adéyẹyè Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ kú ewu ọmọ látàrí bí wọ́n ṣe fi ọ̀rọ̀ ìkíni ọ̀rọ̀ náà léde wípé wọ́n ti bí ọmọ ọkùnrin kan nínú mọ̀lẹ́bí ọba náà. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kánò ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ti ṣekú pa ẹnìkan tó jẹ́ adigunjalè alọ́nilọ́wọ́gbà ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè China ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan tó nítumọ̀ lórílẹ̀-èdè méjèèjì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray tí yóò ṣẹ̀ darapọ̀ mọ́ nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kọ̀nà amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, èdè kàbìtì.